Jẹ́jẹ́ sí alákàn ò ṣe jíjẹ o, kò ṣe jíjẹ lókun o, kó má má pariwo. Bàbá oko sóòtú ti dé.
Ẹ̀wọ̀n báńkẹ́ ọmọ báńkẹ́ o, pípì ọ̀rọ̀ òun kọ́. Báńkẹ́ pípì ọ̀rọ̀ òun kọ́. Èyí fújò owó mi ọmọ báńkẹ́. Èèyàn mú jídá mi àṣà ní wa. Ọmọ tèmi aláwo ṣàfihàn láti kékeré. Àbí èèyàn ọ̀la mi. Àbí èèyàn ọ̀la mi. Èèyàn bí ọdún mi sáàsó ti lọ wájú. Àmàjú ẹ̀ ṣe ilẹ̀ ò ṣe. Òṣè òṣè ọmọ bá ń kẹ́ o. Òṣè òṣè ọmọ bá ń kẹ́. Sí mi o. Kú kálẹ̀ Mr. Kim, Uncle Kim. Rẹ́kẹ̀rẹ́kẹ́ ọmọdé òye o. Ìjẹ̀bú làwọn nǹkan ohun àkíní mọ́fì mẹ́rọ́ra olówó nákò àti tímì ọmọ rẹ̀ ẹ̀jẹ̀ mi ni. Ìjẹ̀bú làwà, Ìjẹ̀bú làwà, Ìjẹ̀bú làwà àti kádùmádà rẹ̀ tọ̀ sọ̀sọ̀ bí owó mọ́fì ọ̀fnà, mọ́fì ọ̀fnà kò. Mọ́fì ọ̀fnà. Mọ̀rúfù náà. Mọ́fì ọ̀fnà. Ẹ wo mọ́fì ọ̀fnà kò. Ọmọ yẹ kì í fòkò forí sọ́jí o. Ẹyẹ lọ́la. Kọ́lá alẹ́ ẹ mọ̀ bò lọ Sunday Olúmúyìwá. Ẹni bá fẹ́ gbowó lọ́wọ́ Mọ̀rúfù nínú eléré. Kódà tó bá kí Mọ̀rúfù títí títí ó lè máa yọ owó náà. Ṣùgbọ́n tó bá lọ dárúkọ Bíọ́dún ọmọdé ìyẹ̀mọ́ tí ṣìjẹ́ kí ló dé súnmọ́ ṣẹ́ẹ̀fì bàbàrà bíi ìkan náà ní gbogbo wa. Mọ́fì ọmọ tí jẹ́jẹ́ sí láti kékeré ò Mọ́fì òun náwó lọ. Olówó wo náà kò yọmọ dáadáa Mọ́rúfù yìí o. Ìwòyí àná mi ó ná mi lówó. Òun pẹ̀lú àwọn Bọ́ládé. Mùsáfíhù mi ò ṣeun o, ẹ bá ń káwọn Bọ́ládé. Máa fi ọ̀nà kò mi. Ọkọ lady kan Mary mi o. Olúwa fún mi láyọ̀ ní Canada. Ọkọ Mary o. Ọmọ wọn ní jẹ́jà àwọn ọmọ lọ́rẹ́. Mọ́fì ọ̀nà kò wo ti lọ wájú. Ọmọ ànádùn ó ànádọ̀ ọ̀nà kò mi. Ọmọ lámẹ́sà rẹ̀ tọ́ mi. Ọmọ làǹdọ̀ bàtà yìí mi. Ọmọ Bíọ́dún ọmọ Adéyẹmọ. Ọmọ Bíọ́dún Adéyẹmọ. Ọmọ ọmọ Adéyẹmọ, ọmọ Sunday ọmọ Adéyẹmọ. Ọ̀rẹ́ mi àkọ́kọ́ tí mo kọ́kọ́ ní nínú kò ẹ̀yẹ o. Àwọn lọ́kì bọ́yì mi ẹ máa wà búrò mi. Ọmọ wọn níjẹ̀jà àwọn ọmọ ọlọ́rẹ́. Ó níjẹ̀jà o ọmọ ọlọ́rẹ́ ìlú Bàṣírù o. Ẹ wá wo bí jẹjà tí náwó bó ṣe ń náwó. Ẹ wá wo bí jẹjà tí náwó bó ṣe ń náwó. Tí Bàṣírù lẹ́rí o, tá sì ń ròyìn o, tí Bàṣírù la rí. Tí Mọ̀rúfù wọ́n tún peléke o. Ẹ wá wo bí jẹjà tí náwó bó ṣe ń náwó. Ẹ Tí náwó. Ẹ wá òbí jẹjà tí náwó. Ẹ wá òbí jẹjà tí náwó. Takíṣíkù lárí o, tá ń ròyìn o. Takíṣíkù lárí o. Tí Mọ̀rúfù yìí ó tún peléke o. Ẹ wá òbí jẹjà tí náwó. Ọmọ wọn ní kíjà, ọmọ lọ, ọmọ wọn ní kíjà. Ẹdìyẹ bẹ̀rẹ̀ ó wọ̀ pálọ̀. Ọmọ akóògùn. Ọmọ ìyá òní rẹ̀ sí. Ọmọ ìyá Jídé Ọlájídé rè. Ọmọ ìyá Jídé òní rẹ̀ sí. Ẹ̀wà wo Jídé Jídé. Ọmọ ìyá Jídé òní rẹ̀ sí. Ojú ẹni máa là àríyànú. Ojú ẹni máa là àríyànú. Ọlájídé. Àríyànú. Àríyànú. Àríyànú o. Àríyànú. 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 Ọlájídé. Mọ̀rúfù mi. Ọkọ Mary. Olówó nàpò mi. Àríyànú. Ẹgbẹ́ kí n gbọ́. Àríyànú ojú ẹni máa là àríyànú. Ọlásùnkàn mi. Mọ́fí Ọlásùnkàn mi. Mọ́fí Ọlásùnkàn mi. Ọkọ Mary Ọlásùnkàn mi. Olówó nàkọ́kọ́ dúnkàn mi. Ẹ kì í mọ̀ fi iyọ̀ Lájídé. Ojú ẹni máa là wá àríyànú. Mọ́fì ìyá rẹ̀ dàgbà kan, ìwọ náà wà dàgbà kan. Bàbá rẹ̀ dàgbà kan, ìwọ náà máa dàgbà gidi. Bàbá rẹ̀ dàgbà gan, ìwọ náà máa dàgbà gidi. Bàbá rẹ̀ dàgbà gan, ìwọ náà máa dàgbà gidi. Ọmọ màmá 105. Wọ́n sì wà láyé, wọ́n túbọ̀ dàgbà sí i. Owó sà, ọmọ owó sà. Mọ́fì, èmi náà fẹ́ dàgbà gan. Èmi náà fẹ́ dàgbà gan. Torí wọ́n máa ń dàgbà nílé wa. Gbèláwúwo dàgbà gan, Ṣànúsì dàgbà gan. Ìyá mi náà ó dàgbà gan, èmi náà ju màmá mi lọ. Èmi náà ju màmá mi lọ, èmi náà ju màmá mi lọ. Cadmat, èmi náà máa dàgbà gan. Ọlájídé, ojú ẹni máa là wá rí yọnu. Ojú ẹni máa là wá rí yọnu. Ẹgbẹ́ kí n gbọ́. Àríyọnu, ojú ẹni máa là wá rí yọnu. Ọlásùnkàn mi, ẹ kì í mọ̀ fi mi Ọlájídé. Ẹ kì í mọ̀ fi mi Ọlájídé. Àríyọnu o. Àríyọnu o. Ẹgbẹ́ kí n gbọ́. Àríyọnu, ojú ẹni máa là wá rí yọnu. Ọlásùnkàn mi. Jídé. Lájídé òní ẹni máa là wá rí yọnu. Níjẹ̀jà o, ọmọ ọlọ́rẹ́ méjì. Ìjẹ̀jà. Níjẹ̀jà o, ìlú tán ti bí ṣe fi wù o. Ìlú Dẹ́kunlé olórin.
Mọ́fì níjẹ̀jà o. Ọmọ bàbá Tamplan níjẹ̀jà o. Ọmọ wọn ní kì í jà. Ọmọ màmá onírẹsì. Ọmọ ya Jídé onírẹsì. Ọmọ ya Jídé onírẹsì. Ee níjẹ̀jà o. Àbúrò bọ̀dá ojú kù. Àbúrò Mr. Ojúkù. Òṣùpá kínájà lẹ́yìn ìràwọ̀ kájí o.
Ẹni ọlọ́ni kó má gbà ṣe é ṣe.
Òṣùpá kínájà lẹ́yìn ìràwọ̀ kájí o.
Ẹni ọlọ́ni kó má gbà ṣe é ṣe.
Kájí ògo òṣùpá ṣe fọwọ́ bò. Ògo òṣùpá ṣe fọwọ́ bò. Ìràwọ̀ ẹ bàbá lẹ́kan kò ní wálẹ̀ ló yìí o. Ọmọ Làsákì. Happy birthday to you. Ọmọ Làsákì Kasmat Kadmat máa rọra. Ọkùn tí mi gbéra nílẹ̀. Tími Fọlá Sunday Fọlá Ọmọládéjọbí. Ọmọ tájú oṣó mi yóò ná mi lò. Happy birthday to you ọmọ Làsákì. Ọ̀rẹ́ Sáfíàtù ọmọ aláṣẹ la. Dublin ló ti wá. Ìlú táwọn ayáde Gbóyèga ò Bọ́lá Táíwò gbéńgbé. Tẹ́jú oṣó mi fẹ̀sọ̀ máa mú jójó. Èèyàn kúnlẹ̀ olórin tipẹ́tipẹ́. Gàrí gàrí làwà o, gàrí làwà o, Ìjẹ̀bú làwà o. Àkọ́kọ́ oní gàrí wẹ́kún, gàrí Ìjẹ̀bú, Ìjẹ̀bú làwà o. Pálípálí lówó mi tí bá ti rí Ìjẹ̀bú làwà o. Èèyàn Kadmat Kadmat àmọ́ ọmọ ṣe rìndìnrìndìn, àmọ́ ọmọ ṣe dànídàní. Èèyàn Ìṣọ̀lá Sẹ́ríkì Sẹ́ríkì Sẹ́ríkì, èèyàn Sẹ́ríkì Ewékòrò Sẹ́ríkì o, mo tún ti rí Sẹ́ríkì ń bí Ìṣọ̀lá APC TJ Sẹ́ríkì Ìṣọ̀lá Ìṣọ̀lá fẹ́ jẹ́ Sẹ́ríkì Sátidé tó ń bọ̀. Èlé bọ̀jẹ̀ tímì mi ò ní gbà náírà níjọ́ yẹn o. Ọlọ́run ti bá mi ṣe. Ìṣọ̀lá ṣẹ̀dé láti London ni owó pọ́n ló mú dé. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ Kẹ́hìndé Tẹ́jú Oṣó tí bá ti délùú Dublin. Àgbò tẹ́lì mi bó ṣe jọ́ mẹ́fà san bàbá Ráfíà àtijọ́ wà láti kékeré o, ọmọ Làsákì. Jìmí aláṣẹ là ń kọ àbúrò Sáfìyà Canada ló ń gbé. Ọmọ Tẹ́jú Oṣó mi èèyàn mi màmá rè. Ìjẹ̀bú làwọn, Ìjẹ̀bú làwọn, Ìjẹ̀bú làwọn o. Gàrí wẹ́kún, gàrí Ìjẹ̀bú, gàrí. Ọdọọdún làwọn ń wá ságbo bàbá Ráfì. Ọdọọdún làwọn ságbo bàbá Ráfíà. Okay. Ọdọọdún làwọn ń wá sọ́dọ̀ bàbá Ráfíà o. Card match mi o, olówó afẹ́fẹ́, olówó MTN, olówó Glo, olówó Airtel. Mi ò kí ń fowó ra káàdì o. Bóṣù bá ti parí, á ti ju káàdì fún mi 50,000 lóṣù. Báwa sábà Cardmat o, Cardmat o. Àmínà tún ná o, Àmínà tún ná o. Ọláńṣílẹ̀ màmá àwọn bọ́ìsì ń kọ́. Àbíbù Olúwa ná o.
Ẹ̀wọ̀n Kadmat ti náwó. Mo rówó dọ́là, mo rówó dọ́là. Ẹ máa wà búrò mi Ṣọlá, ọmọ Balógun ní Mọ́kọ́lá. Kékeré mo ti mọ̀ pé wà dé ní oyè. Ó dàgbà tán ó dọ́ ọmọ oyè. Àjẹgbó àjẹtó. Òkè ọmọ òkè o. Òkè òkè ọmọ òkè àbíbù ọmọ òkè òkè ọmọ òkè o. Ẹ bá mi ṣàdúrà fún o, Ìjẹ̀bú láwa o. Kadmat òun náà ló jẹ́ kó wá lọ́dún tó kọjá. Ó fẹ́ràn mi o nítorí ojúbani rẹ̀, ojúbani rẹ̀ tèmi. Ọlọ́wọ́ pépà ojúbani rẹ̀. Pírẹ́sì Àlàó ṣẹ́fíù bàbá Ráfíà. Ìṣáná ti dé o, ẹ wá sí ààrẹ fún o. Ó ná mi léego Àlàó mi kúnlékúnlé. Ẹ máa wà bíbú wo tí mi o. Ọba nímọ̀dé ọmọ mòdé ń dẹ́ra wọn o. Adẹ̀mí bẹ̀rù di àjèjì. Màá gbowó dọ́là tí bá ti rí tí mi o. Mo mọ̀ pé máa gbowó dọ́, máa gbowó dọ́ o. Máa gbowó dọ́là tí bá fojú kan tì mí o. Máa gbowó dọ́, máa gbowó dọ́ o. Máa gbowó dọ́là tí bá ti ra wọn tí mi o. Ẹ máa wà àbúrò mi àtàtà, àbúrò mi pàtàkì, ọmọlẹ́dẹ́jọ́ bí àbúrò big mouth mi. Ọba mòdé ní gbogbo wa, mòdé ń dera wọn. Ẹ kú ìpalẹ̀mọ́ 25 of July kúnlé. Àjọ máa wà ní Usi tẹ̀sán mi. Mo fẹ́ ṣe ìyàwó mọ́ríyá. Ọmọ tàlàwó ṣẹ́fíù fẹ́ lọ́kọ. Gbogbo èèyàn ló fẹ́ bá mi débẹ̀ Dẹ́kunlé ìyẹn l'Amẹ́ríkà. Bàbá Rábíà tìjẹ́ lọ́hùn máa wá bẹ̀ Kadmat, lọ́hùn máa wá bẹ̀ kúnlékúnlé. Kúnlékúnlé Òkèdára àti ní físà lọ́wọ́ àjọ ńlọ ni. Dáńkú ń kọ́ ọmọ Òkèdára o. Alówólé ń kọ́ ọmọ Òkèdára o. Bí tí mi bá sọ pé kò sówó irọ́ ló ń pa. Bí tí mi bá sọ pé kò sówó torí àwọn yáwó tí mi o èèyàn Kadmat olówó àtẹ̀gùn, olówó àtẹ̀gùn Kadmat àrẹ̀tọ̀ mi olówó àtẹ̀gùn o.
Olówó àtẹ̀gùn, olówó àtẹ̀gùn,
Olówó àtẹ̀gùn rè
olówó àtẹ̀gùn,
Kadmat àrẹ̀tọ̀ mi o.
Olówó àtẹ̀gùn.
Ọba ní mòde náwó mi yọ òǹkù tí mi. Àfọmọ́ Ládéjọ́ bí o.
Àfọmọ́ Aládéjọbí.
Ládéjọ́ bí.
Àfọmọ́ Aládéjọbí o.
Àfọmọ́ Ládéjọ́ bí kò sáyà méjì mọ́tò orúkọ rẹ̀ jáde yẹ.
Àfọmọ́ Aládéjọbí.
Àgbẹ̀ ló láyé o. Àgbẹ̀ ló láyé o, màyà bá gbẹ̀ ṣe pọ̀.
Àgbẹ̀ ń bẹ lóko tó ń gúnyán. Àgbẹ̀ ń bẹ lóko tó ń jáwé.
Èèyàn nèrè bọ́lá lẹ́kọ̀ọ́ Ìṣọ̀lá mi ṣínà yẹ o. Èèyàn Ṣọlá láti Canada, gbogbo wọn náwó Ṣọlá ń kọ́. Èèyàn mo rò fáláṣọ ọmọ arépo lẹ́jẹ̀ndì súkìsúkì ń kọ́. Kúnlé ọmọdébáyọ̀ ń kọ́. Ìjẹ̀bú làwà o. Ó ṣe mọ̀ dúpẹ́. Tìmí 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 Kúnlé ọmọdébáyọ̀ Dublin Island. Kẹ́ni ọmọdébáyọ̀ Dublin Island. Gbogbo wọn náà ń bẹ níbí. Wọ́n ná mi lẹ́kọ̀ọ́ Àlàó ikọ̀ bàbókò. Mi ò jẹ́ gbàgbé yẹ o, Ṣakiru o. Ẹ bá fẹ́ ra mọ́tò tó dúró kiri, mọ́tò tí ó náà bá mọ́. Èèyàn Bídèmí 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 ẹ̀gbà mọ́lísàbíyá gbogbo àkàlà òyìnbó ẹ̀gbà.
Àwọn ọmọ Joshua délédélé Rótìmí ńkọ́, Jaguar ńkọ́, Bẹ̀dẹ́lù London, Bídèmí ọmọjọ́ Ìbò, Abídèmí ọmọjọ́ Ìbò, ọmọ Adéjọbí, aláṣẹ Adéjọbí farm, bàbá ọgbẹ́ Ìṣọ̀lá Sẹ́ríkì o, ọ̀rẹ́ Sẹ́ríkì, kábíyèsí ọ̀ṣìlẹ̀ ló fẹ́ fi ẹ́ joyè, ọmọ Dàpọ̀, ọmọ yàrá ẹ̀ ò Sẹ́ríkì, àwàlà ò káńdó sómi o. Àwọn eléyìí wọ́n fẹ́ràn ṣẹ́fíù bàbá oko, bàbá ráfíà kò ní bàjẹ́ fún ẹ ọmọ Ìṣọ̀lá o. Ó yá Ìṣọ̀lá dòlóyè o, àwòye lọ́mọ abẹ́ṣe, ó dòlóyè o, ó dòlóyè sí mi o. Ọba ní mòde o, ọmọ mòde ń dẹ̀ra wọn, mòde ń dẹ̀ra wọn, mòde ń dẹ̀ra wọn. Àdẹ̀mí bèrè àjèjì, ọmọ yòówẹ́ ẹ̀ lé o, ọmọ yòówẹ́ òde, ọmọ àjèjì kò bá mọ̀rin ọba rìn, abájí ìsọ̀gbìn ọmọkùnrin wa, ọmọ tagbáta, ọmọ lẹ́kọ́ lẹ́rù o, ọba rèlé ọba róko, onímọ̀dé ń dèrà wọn adẹ́mí bèrè àjèjì, ọba rèlé ọba róko. Ẹ̀gbọ́n Fàtáyé o, ẹ̀gbọ́n Ṣayọ̀ ọmọ ni. Ẹ̀gbọ́n Fọlá Ṣayọ̀ mi ọmọ dáadáa ni. Ẹ̀jẹ̀ tí jẹ́jẹ́ sì yàlàwo, ọjọ́ mẹ́jọ náà fi jura wọn lọ. Màmọ́ òun pẹ̀lú Ṣayọ̀ ni mo sọ, òun pẹ̀lú Ṣayọ̀ ọjọ́ mẹ́jọ náà fi jọra wọn lọ. Sunday mo mọ̀ pé àgbàlẹ̀tù ọmọdé làwọ̀, mo mọ̀ pé àgbàlẹ̀tù o ọmọdé làwọ̀. Sunday sásọ̀nà o, èwo lè wo. Àfi tí ń bàrí Sunday o ní mi ò ní rí dọ́là o. Kúnlé tí bá fojú kan Sunday mo ní láti rí dọ́là o. Sásọ̀nà ọmọ Ládéjọbí, Ládéjọbí dé o. Ládéjọbí dé o. Ajá ló lẹ́rù ọmọ Ládéjọbí dé. Ọba ní mọ̀dé ọmọ mọ̀dé ń dèrà àwọn adẹ́mí bèrè àjèjì. Ọmọ kóró wa ọmọ tágbà àtọmọ lẹ́kọ́ lẹ́rù lọ́ba. Ọmọ àjèjì kó bá mọ̀rin ọba rìn ọmọ àgbìsọ́gbìn ọmọ kóró wa ọmọ tágbàtà ọmọ lẹ́kọ́ lẹ́rù lọ́ba. Ẹ̀gbọ́n Sẹ́ríkì Kim, ẹ̀gbọ́n Sẹ́ríkì, ẹ̀gbọ́n Sẹ́rí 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 Sẹ́ríkì, ẹ̀gbọ́n Sẹ́ríkì, rẹ́kẹ̀rẹ́kẹ̀ ọmọdé. Akímùkímù ọmọdé òye. Óyá kímùkímù ọmọdé òye. Sí mi o. Rẹ́kẹ̀rẹ́kẹ̀ ọmọdé òye. Rẹ́kẹ̀rẹ́kẹ̀ ọmọdé. Rẹ́kẹ̀ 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 rẹ́kẹ̀. Rẹ́kẹ̀rẹ́kẹ̀ ọmọdé òye. Rẹ́kẹ̀rẹ́kẹ̀ ọmọdé òye. Rẹ́kẹ̀rẹ́kẹ̀ ọmọdé òye. Mo dúpẹ́ fọlọ́run Akímù mi o. Mo dúpẹ́ fọlọ́run Akímù mi. 35 years wàsàkọ́ mo dúpẹ́ fọlọ́run. 35 years wàsàkọ́. 35 years lẹ́nu iṣẹ́. Èèyàn can do investment. Èèyàn can do investment. Èjì rárá ìṣòkun pínní lójú orogún. Èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Bùnmi bẹ̀rẹ̀ lẹ́nà mi padà sẹ́yìn.
Ẹdúnjọ bí ìbejì. Ọba bí ìbájọ́ ọmọ wọlé àlàkìsà. Ó sọ wọ́n donígbà wáṣọ. Ọmọ Kẹ́hìndé òyìnlá. Òṣòdì local government. Kim phase one, Kim phase two. Oya rẹ́kẹ̀rẹ́kẹ̀ ọmọdé. Rẹ́kẹ̀ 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 ọmọdé òye. Aláṣọ kí ìmọ̀ ọmọdé. Rẹ́kẹ̀rẹ́kẹ̀ ọmọdé òye. Rẹ́kẹ̀ ọmọdé. Rẹ́kẹ̀ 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 kímù kímù ọmọdé òye. Ọyọ àkímù kímù ó lè jẹun tó o máa mú yàn sí. Àkímù kímù. Àkímù kímù o. Àkímù kímù. Àkímù kímù o. Àkímù kímù o. Àkímù kímù o. Àkímù kímù o lè jẹun. Kim kim àkímù kímù o. Àkímù kímù o. Ganiu mi o. Ganiu mi ọmọ. Ọkọ Kẹ́mi jẹ́ Adénìkẹ́ o. Ọkọ Kẹ́mi. Ọmọ Bọ́lá lè kú kalẹ̀ kàfílà bíbí. Ìjó díjó pàdí mi. Ìjó díjó ẹ̀gbọ́n mi. Ìjó díjó wádìí mi. Enílẹ̀ orí báwọn ìjẹ́mọ̀ tí ń jó. Àwọn ọmọ bá ṣègùn. Gbémú lọ́jọ́ kùnà. Bánjí Ṣóréhùn. Ìdòwú mi Gbẹ̀ngà Adé Yúrópà. Ògúnnàmọ́ ni. Adé. Adé o. Oh, Adé o. Olówó Euro Adé. Adé. Gbogbo owó ló ń bẹ níbí, euro, pọ́ùn àti náírà. Adé náà. Adé Yorùbá òṣìnà kú kalẹ̀ àbí bẹ́ẹ̀ dè tìyú. Kájí ó ṣáájú mi lówó kó ní.
Olówó jù mí lọ torí pọ́lọ́hún ló ń
Ìgbẹ̀yìn láláyò ń ta kájà Haúsá. Ẹdọ́nà ara mi bàbá Jẹ́sì.
Dúmọ̀sùn.
Adé tọ́jú Fẹ́mi dáadáa. Onílù lẹ́yìn mi ẹ̀ bá ń dájọ́ lẹ̀ fún Bánjí Òdùmọ̀sùn o.
Ìjọ́dá.
Ẹ̀pà ara ò gbọ́dọ̀ wúwo ká lára máa lè gbé. Kẹ́mikẹ́mi Adénìkẹ́ Àlùmọ̀jí kì í parọ́ ni wàláyì kò lè jó tó dáhùn yìí. Ijó yẹn dà, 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 ijó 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 ijó. Ijó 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 ijó. Ọ̀yà àlùjó yẹn dà ẹlùwú mọ́ra kára. Ìdòwú àlùjó yẹn dà ẹlùwú kárakára.
Àlùjọ yẹ̀dá ẹlò kárakára.
Adé bàbá Jẹ́sì yòǹjò lọ́wọ́ ta ló sọ pé kò sówó. Olówó Euro Adé. Kú ọjọ́ mẹ́ta Adé.
Kú láéláé Adé. Bàbá Jẹ́sì Adé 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 Euro. Ògùn náà mọ̀ ni láti Holland. Ògùn ló lówó, Ògùn ló ní ṣíbí, Ògùn ló ní ìbọn, Ògùn ló ládàá, Ògùn ló ní dọ́là, Ògùn ló ní euro. Ògùn rèé, Ògùn onírè ọmọ rè o, Ògùn onírè ọmọ rè. Tó bá doṣù kẹjọ tó ń bọ̀, mò ń bọ̀ wálùú Holland. Èèyàn bàbá sójà yé àṣọlógún lọkọ Kẹ́mi Kẹ́mi kí ló dé tójó níbọn ni ìwọ lọ fẹ́. Ọmọ bàbá oníkòkò Àlùmọ̀jídà company borí bá pẹ̀lẹ́ àdìrẹ Àlùmọ̀jí pálípálí lówó mi, odidi lówó mi tí bá ti rí Mọ̀jídì o. Ogun na euro pálípálí lówó. Pálípálí lówó. Mọ̀jídì ọkàn Kẹ́mi Adéníkẹ́ bèbí ẹ̀jẹ̀ mi ni. Ní ọmọ jẹ́mọ̀ ọmọ àkómọyìn èèyàn owó sá fámìlì gbogbo jẹ́mọ̀ àwọn ẹbí tó mọ̀ ọ̀yà yìí tán lórí pípé. Èèyàn bá ń jí mi ìṣòro ohun mi, èèyàn Ìdòwú mi gbé ọ̀gá Ganiyu Ọládìméjì ọmọ Wálímì aláṣẹ Almoji Nigeria Limited bàbá onípákó irinṣẹ́ wà lóríṣiríṣi sọ́ọ̀mẹ́lì olóǹkà tí wọ́n ń sọ gẹ̀dú di pákó. Bàbá oníkòkó, bàbá ẹlẹ́lẹ́dẹ̀, bàbá elépo pupa. Àròjì bàbá oníkòkó, bàbá ẹlẹ́lẹ́dẹ̀. Owó bàbá Ráfíà tù mí. Grandpa o, grandpa, eegun ẹ̀ ó lé koko, ó ti gábẹ́rẹ́ sójà o. Ó ti gábẹ́rẹ́ sójà o. Ó tún gun, ó tún gun fún ọ̀rẹ́ ẹ̀. Wàláyì bóyá ní báńkì ò ti gábẹ́rẹ́ sójà. Bẹ́ẹ̀ bá rí bó ṣe ń gbé kébékébé, ẹ mọ̀ pé gun wà níbẹ̀. Bánjí ọmọ òdu mọ̀sùn o. Ìgbórè àṣà ọ̀rẹ́ mi pàtàkì o. Tó bá dàn ní 13, a máa ṣọdún gbòòrè kúnlé. Ìwọ ni wọ́n fẹ́ kó ìfá ìtì ẹ̀ wá. Ẹ̀jẹ̀ bàbá Ráfíà. Odu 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 owó sáà. Níjẹ̀mọ́ ọmọ akómọyìn ìjẹ́mọ̀. Níjẹ̀mọ́ akómọyìn ni wá. Alùmọ̀jídì mi. Ẹ̀yin ará kàtẹ́, ẹ̀yin lọ́mọ nílẹ̀. Yàpọ̀ sọ ọ́fíìsà tó dúró kirikirikirikiri. Ẹ̀wọ̀n yàpọ̀ sọ ọ́fíìsà tó dúró kiri. Ọmọ owó sàmì ń jó, ta ló sọ pé kò sówó? Àwọn owó sàfà mi ìlì mi. Ìdòwú mi gbé nǹkan kọ́. Ìdòwú mi gbé nǹkan ó ti lọ wájú. Adéníkẹ́ bèbí ń jó, ta ló sọ pé kò sí ijó? Ọmọ àjòkú díẹ̀ o. Aya bàbá sójà. Adé. Oh, Adé o. Adé Euro Adé. Yéé Adé o. Adé Euro Adé.
Adé ẹ kó fún wọn wá pín. Adé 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 o. Adé. Èèyàn owó sà owó sà owó sà owó sà owó sà owó sà owó sà. Ọmọ bá ṣègùn níjẹmọ́ ẹ̀ bá ń káwọn owó sà o. Bàbá oní kòkó. Bàbá oní kòkó. Èèyàn kándóso wà láwádé ó kọrinkọrin. Owó dòwó oníkòkò Almojida company. Ìyá ń jọmọ ọmọ òrẹ́ nìkan. Èbí pọ̀mọ ọmọ òrẹ́ nìyàn. Ọmọ òrẹ́ ní fóun ní tọrọ. Ọmọ òrẹ́ ní fóun ní sísì. Ìṣe lọmọ sùjádà tó forí oyè sórí o. Ganiyu kò forí oyè sórí olórí mọ́. Láti méjì ọmọ gbọ́rọ̀ dé wọ́n wá ń bínú. Alimi ọmọ gbọ́rọ̀ dé ẹgbẹ́jà kalẹ̀ kò forí oyè sórí olórí. Kọ́ má fẹnu bàrà wọ̀ ẹ jẹ́ o. Alimi kọ́ má fẹnu bàrà wọ̀ ẹ jẹ́ o. Alimi kọ́ má fẹnu bàrà wọ̀ ẹ jẹ́ o. Má wùrọ̀ tí ọjọ́ ìkúnlẹ̀ kọ́ má gbàgbé ọjọ́ òkú láyé. Ayé tó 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 tó. Ee kọ́ rọra sọ̀rọ̀ ẹ o, kíní kan ò lè ṣe. Odùmọ̀sùn o, ìgbórè àṣà o, ọlọ́mọjọ bí yàrá òrè wù o, ìtú kan ò lè pa, kíní kan ò lè ṣe, kíní kan ò lè ṣe. Ọmọ sórí wù mí mi ilẹ̀ bá ń jí ná. Ọkọ Ṣọlá bébí mi ìsùn ìdí Ṣọlá ó wà o, Ṣọlá ó wà o, Ṣọlá ó wà o. Aya sórí wù mí ò ṣe mo dúpẹ́. Kẹ́mikẹ́mi ìyàwó mi o, aya bàbá oko. Hey. Aya adé. Rosella baby, Rosella baby, ìyàwó adé Rosella mi náwó. Rosella baby, Rosella baby, ọmọ wọn ní Holland. Rosella baby, má fẹ́ sọ máa mú jójó. Ó ṣe mo dúpẹ́ Ṣọlá. Lọ́dún kẹta lẹ́nìí àjọjó ni àti Bánjí. Màmá ọ̀rẹ́ Olúwa, màmá pẹ̀lú mi Gbẹ̀ngà. Alówó ńlé. Ajé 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 o. Ajé mojúbà kí ẹ gbé mi ga. Ibi mo bórin délé o. Ajé máa wá mi bọ̀ o. Ajé wọlé o. Ajé Kẹ́mi o, kájé máa wá ẹ bọ̀. Ọlọ́run ọba ọmọ wípé onílé owó. Ọmọge Rosella mi. Rosella baby ìyàyà adé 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 adé. Àyàdé Rosella mi náwó. Ó náwó Ṣẹ́fíù bàbá oko. Rosella baby rẹ o, ọmọge. Rosella baby rẹ o, ọmọge. Àyàdé Euro. Rosella baby rẹ o. Àyàdé Euro ọmọge. Rosella baby rẹ o. Kẹ́mi special. Ẹ máa wà Kẹ́mi baby. Kẹ́mi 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 Kẹ́mi. Aya àlùmọ̀jíká kọ́mìnì owó màmá Ráfíà. Màmá Tadéjọ Kẹ́mi màmá fún bọ́là. Màmá ọdún ayọ̀ ọmọ rẹ ni. Màmá Làmí àgbọ̀lá mi ẹ̀ làmí mi. Kúdíràtù iye owó owó ṣeun.
Kúdí ní tọwọ́, kúdí ní tọ́lá. Yé àsìkò tó fẹ́ wá sàn wá sówó, àsìkò tó fẹ́ wá sàn wá sọmọ. Ìyàwó tó ṣú ọlọ́dẹ̀ẹ̀dẹ̀ kúdíkúdí, ìyàwó tó dára lọ́dẹ̀ẹ̀dẹ̀ kúdíkúdí. Látijọ́ tó ti fẹ́ wá owó là ní. Almojid onífìgbà kan wówó tì láéláé. Àjíǹdara máa jẹ́ oníṣàárẹ̀ lọ́la Ọlọ́run ọba. Àjíǹdara tọ̀bọ̀ bọ́hùn. Wọ́n ṣe sójà yìí sẹ́fà a sójà o, you are still a sójà o, you go die like sójà o. Bó tilẹ̀ wù kó dàgbà tó, ojú ogun là á bọ́kùnrin. Bó tilẹ̀ wù kó dàgbà tó, ayé tẹ̀sí o jẹ́ irú díẹ̀ á jẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ganiu tí ó ní màmá láyé mọ́, Ganiu tí ó ní bàbá láyé mọ́, ìbá ṣe pé bàbá Gani ń bẹ, ìbá ṣe pé bàbá Gani ń bẹ o. Ìgbà tí bàbá ti bí ẹ, bàbá ẹ ò kú rọrí. Ẹdùn náà o, wàláì àwọn ọmọ Gani ò lè parọ́ láéláé. Gani, àti ìgbà tí bàbá ti bí ẹ, bàbá ẹ ò kú rọrí. Ìbá ṣe pé bàbá Gani ń bẹ.
Ìbálẹ̀ pé bàbá kan níbẹ̀ o.
Gani mi àlì mi o.
Gani Alimi o.
Ilé Adéṣọlá mi. Ayaba ń jí mi. Àti Kúdíràtù Adénìkẹ́ mi sùn tí ń jó lọ́wọ́. Àní kí ìṣáyà máa dé jọkẹ́. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ Ganiu mi o. Ọmọ jòkúdìyẹ ọmọ orí oríkì kan yẹn ló mọ̀. Oríkì kan yẹn ló mọ̀, ìyẹn náà ló ń tẹnu mọ́. Ọlámídé mò ń bọ̀, jẹ́ ń kí Ganiu mi sánsan bí owó. Eyín fújó owó mi Gani o. Ganiu mi ọmọ Ọládì méjì, ọkọ Kẹ́mi Kẹ́mi.
Tó ń jẹ́ Adéníkẹ́ alájà kúkúrẹ́.
Kẹ́mi Kẹ́mi.
Tó ń jẹ́ Adéníkẹ́ alájà kúkúrẹ́.
Àìná ọ̀rọ̀ sùn mi o. Ẹ̀gbọ́n Fàtáyì mi àìná. Bí òró sùn kò lè gbọ́nra. Àìná òró sùn àìná. Mo ṣàfihàn Bọ́lá Dèmí. Ọlámídé mi jòjòló. Ọlámídé mi sùwìtì. Ilẹ̀ Ọlámídé ọmọge. Àdírẹ́sì mi àwọn sẹlíbírìtì mi nìyẹn lábẹ́òkúta. Ọmọ bàbá láti Ọlámídé ọmọ Ọdúnládé. Ọdúnládé Ọlámídé mi o, òyìnbó lé wa. Mídé jíjó Ṣẹ̀fíù o, ọmọ màlá ó ti lọ́wọ́ àjù. Mídé ọmọ màlá èwo lè wò, ọmọ màlá ó ti lọ́wọ́ àjù. Ọlámídé mi sùwìtì ta ló sọ pé kò sówó. Ó yá actress lọmọ yẹn. Ẹlùlù tó dùn tó dùn fún ọmọ Àlàó Ṣẹ̀fíù ni. Ọmọ tí Kándóso bàbókò Ọlámídé. Wàá ṣe tíátà iye èèyàn Kẹ́hìndé Ẹ̀dúnjọ́bí. Àwọn àbúrò mi ìkórè àṣà mi èèyàn màmá eléso.
Èèyàn màmá eléso. Àwọn ọmọdé yìí gbogbo wọn náà níṣẹ́ lọ́wọ́. Ọ̀nàrẹ́bù Ògúnṣọlá Adésínà Ọlárẹ̀wájú, 8 of June lọ́jọ́ ìbí ẹ̀, ìyẹn lé ní Sunday. Akíṣíkù ló ní kí ẹ o. Alága Ọbáfẹ́mi Owódé local government, mò ń kí ẹ, mò ń kí ẹ o, Ọlámídé o. Ó náwó Ògúnṣọlá mi lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Ìṣànà jẹ́ lílì mi nà o. Honorable Ògúnṣọlá Ọlárẹ̀wájú, happy birthday to you on the 8th of June làbí ẹ̀sáyé. Ìdòwú mi nà ó. Àìdínà òbú Ìdòwú o. Ọmọ ní púpọ̀ mi ò ṣeun. Ẹ bá ń kí Sulemọ́nà yóò bóró. Ẹ̀jẹ̀ kándóso mi ìṣáná jẹ́lí.
Ìṣáná jẹ̀ líle.
Ìṣáná jẹ́ lílì o.
Ìṣáná jẹ̀ líle.
Wọ́n ń bínú orí ni.
Ìṣáná jẹ̀ líle.
Ìdòwú ògbó e.
Ìdòwú ògbó.
Kúnlé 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 kúnlé. Ọmọdé gbóyèga. Ọmọ olówó òdùrú, ọmọ ajígbégbé ṣeré. Ó bàbá Faruku mi, ìran alága Ṣàmà local government. Ẹ̀sìnké Sẹ́ríkì Sẹ́ríkì Sẹ́ríkì. Ìṣáná mọ́ kíákí ẹ̀ òkú fẹ́. Ọlọ́run ọba ló sọ mọ́dàmọ̀ pọ̀ mọ́ra wọn. Ọlọ́run tó so òun àpọ̀ kò ní tú wa ká rárá. Èèyàn Ògúnṣọlá Adésínà Lánrè. Ìṣáná èèyàn babaláwo. Gbogbo ṣòdì, gbogbo ṣòdì, Àgùrá lè dó.
Àgùrá lè dò.
Ẹ máa wò ṣáná jẹ̀ lílì mi. Kásílà tí ń kọ́ láti bá tu ọmọge. Ọ̀rẹ́ kàńdóso mi ná Ògúnṣọlá o. Ẹ má jẹ́ kó lè jù ẹ̀ẹ́dọ́mẹ́lẹ́ o. Ẹ má jẹ́ kó lè jù ẹ̀ẹ́dọ́mẹ́lẹ́. Ògúnṣọlá mi ṣìnà Ọlárẹ̀wájú. Hájì Bashir. Èèyàn tó Ògúnṣọlá mi ṣìnà Ọlárẹ̀wájú. Ìṣáná jẹ́ lílì òṣèmú dúpẹ́. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi sílẹ̀ bàtí mọ́ látago 8 títí lọ mọ́jú ìpàdé dágọ̀ òwòye lọ́dọ̀ Ṣáàkìrù sọ́sọ́ bí owó òyìnbó tó ń ta mọ́tò òṣèmú dúpẹ́. Èèyàn díkẹ́ ní mòótọ́s ọmọ àgọ́ òwòye ní gbogbo wọn. Babalájà ná mi lówó. Èèyàn bọ́ ọdún àsọmọ níní. Dábàá fẹ́ ra tírọ́ọ̀kì ẹja lọ́rìn Ṣàkírù sánsan bí owó. Bẹ́ẹ̀ bá fẹ́ ra Hilux lóríṣiríṣi tó fi dé 2025 èèyàn ti bí dé mi o, àwọn bí dé mi o. Èèyàn bí dé mi ọmọjọ yìí lọ́ládé kú kalẹ̀ Mr Sunday o, Bídèmí kú kalẹ̀ ẹ̀jẹ̀ mi ni má bọ̀ mí lọ́wọ́ báàgì yẹn ni ó gbé fún mi ọmọ ìyá Ibo lábẹ́ òkúta o ábídèmí òwe.
Àbídèmí òwe.
Ebi ń pa mí mo gbé ṣùlẹ̀ náà.
Àbídèmí òwe.
Òǹgbẹ́gbẹ́ mi mo mẹ́sẹ̀ rodò.
Àbídèmí.
Màmá owó délé ń bá fojú kan Bídèmí.
Àbídèmí.
Ìṣáná jẹ́lí.
Ìṣáná jẹ̀ líle.
Abidini jẹ́ lílì. Ẹ máa wá àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó ń ná mi lówó. Díàǹjì mú tọ́ mi yóò náwó lọ́wọ́. Bàbá onírùngbọ̀n Badmus ó ná mi lẹ́gọ̀ọ́ àtàlájì Ṣakiru àwọn èèyàn bẹ̀ẹ̀nsù. Ìdòwú mi iná bù mí olúwo fótè. Ọmọ tí kàńdó so bàbá Rabia kú kálẹ̀ Síkírù mi. Alága chairman local government Ewékòró. Ìbẹ̀rẹ̀ ló wà o, ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́. Ó sì máa lọ sàbújá o. Bídèmí ọ̀rẹ́ ẹ̀rọ tì mí gbogbo London. Òyìnbó elépo, Abídèmí elépo, kú kalẹ̀ mú Ṣàfíù. Ìmùlẹ̀ Rótìmí Àjànàkú. Ìmùlẹ̀ Rótìmí mi Àjànàkú o. Bọ́ládé Musa Bídèmí mi ìmùlẹ̀ Ṣakiru dín ní ọkùnrin ogun. Ṣèkìṣẹ́kì àjọ ríra lẹ́nìí àtúnjọ máa pàdé lọ́ọ̀la ni ìyẹn lágọ̀ọ́ òwò lọ́jọ́ kẹta ọdún. Ẹ wo bọ́ba dádé Bodmas, bọ́ba dádé, bọ́ba dádé, gbogbo òwòye ọmọ ọdọọdún là ń ríra wa. Èmi ti bá Ṣakiru tán Badmus, ẹbí mi ní bídè mi ò tipẹ́tipẹ́, òyìnbó elépo tèmi Abidini o. Abidini o. Abidini o Dangote. Abidini o ọmọ Badmus. Ẹ wo bí Ṣakiru bá sọ pé kò sówó irọ́ ló pa. Èèyàn Badmus dàrẹ́tọ̀ mi ò ṣeun o. Èèyàn bọ́ba dáadé gbogbo wọn jíjó Ṣẹ̀fíù Jẹ̀lílì eléyìí lè kú o. Ọmọ ìyá sílá ọmọ Báńkẹ́ ní London. Pálípálí lówó mi ti ń bá rí bí ń pè. Yẹmí o, Yẹmí Yẹmí Alankusa Alankusa Yẹmí. Ẹ máa wá Alankusa Yẹmí Yẹmí Alankusa.
Alankusa.
Èèyàn Bọ́ládé Alankusa.
Alankusa.
Èèyàn Bọ́ládé Alankusa.
Alankusa.
Èyí fújọ owó mi Yẹmí Alankusa. Bí ń pẹ́ bẹ́ẹ̀ mi ìyàwó ọ̀rẹ́ mi Síkírù tí ò ní tẹ́ láéláé. Síkírù èèyàn tó bá rọ̀ kúrò ẹ̀ kó máa ní ìṣó lọ́rùn ẹ̀ síké. Agodo tiwa èmi ò nílẹ̀ lágodo. Ẹ̀yà abúlé wa ni èmi kọ́ mo nílẹ̀, fámìlì mi ló nílẹ̀. Ẹ̀sìnké máa gbọ́n tí bí n pé ń bá mi po.
Ó lágòdò, ibo ló ń jágòdò? Àwọn sámúsì lọ́mọgòdò, ọmọlúfo kò lè mi. Bẹ́ẹ̀ bá ń fẹ́lẹ̀ lágòdò, sámúsì ni ẹ lọ rí. Ẹ̀sìnkè ọ̀rẹ́dẹ́ ẹ̀mí pin.
Kò ní dé bá ẹ, Ọ̀nàrẹ́bù Síkírù Adéṣínà.
Ẹ̀sìnkè wa. Ẹ̀sìnkè owó dé ẹ̀mí pin o.
Kò ní dé bá ẹ, Ọ̀nàrẹ́bù Síkírù Adéṣínà. Ẹ̀sìn ké wa.
Iwájú lọ́pàá bí ti ré sí. Kò ní dé bá ẹ, Ọ̀nàrẹ́bù Síkírù, Síkírù Adéṣínà. Ẹ̀sìnkè wa. Èèyàn kúnlé ọ̀rẹ́ mi, kúnlé tẹ̀sà.
Tẹ̀sáàkó tẹ̀sáàkó kó lè tẹ̀sáàkó.
Kúnlé ọ̀rẹ́ mi.
Kó lè tẹ̀sá tẹ̀sáàkó tẹ̀sáàkó kó lè tẹ̀sáàkó.
Ọkọ̀ Kàfílátù Táíwò.
Kó lè tẹ̀sá tẹ̀sáàkó tẹ̀sáàkó kó lè tẹ̀sáàkó.
Ọkọ̀ Bọ́lá mi Táíwò.
Kó lè tẹ̀sá tẹ̀sáàkó tẹ̀sá kó lè tẹ̀sáàkó.
Ọmọ Bọ́lá lémi Táíwò rè o. Ọmọ wọn lóde rẹ̀ mọ̀ ọmọ Bọ́lá ńlẹ̀. Kàfílátù bébì. Mama ruku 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 ruku. Mama Alimọ̀ Kàfílà bébì. Mama Alimọ̀ Kàfílà bébì. Èèyàn rúkàyà mi ìṣòwò ẹ̀mí mọ́. Ọmọ wọn ní pẹ́rú. Ọlọ́mbà mi fọ̀rún kẹ́ bàbá mi. Ọmọ ṣòwò ẹ̀mí mọ́. Mo fẹ́ lọ́ka kókó mi. Lójúde ọba Ìpẹ̀rú. Lójúde ọba Ìpẹ̀rú. Akẹ́sàn balẹ̀ ọjà. Lójúde ọba Ìpẹ̀rú. Rúkà lójúde ọba Ìpẹ̀rú. Rúkà gbéra nílẹ̀ wájú bóyá Bọ́lá táwọn àtẹ̀lé ẹ̀. Àrùkì ṣáà mi Kàfílà túbọ̀lá ńlẹ̀. Èèyàn kan bá torí ẹ̀fẹ̀ kú ṣíṣe la o. Àwọn ọmọ dáàdì mi náwó ìgbọ́lẹ̀ àṣà mi. Èèyàn kúkúrú tí ń pẹ́ ní gígùn ránṣẹ́. Ẹlùlù fẹ́yàn kúkúrú. Èjì rárá ṣokùn wíní lójú orogún. Kẹ́nikẹ́ni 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 alágbo. Òyìnbó ní ṣọ̀kìṣọ̀kì. Kẹ́ni amárale àmójúle àmúṣọ̀nle èèyàn aṣara lóore ìyá eléso àwọn àbúrò tí kè wọ́n ná mi lọ́wọ́lọ́wọ́. Taofiki mi ń kọ́ bàbá ewu. Àwọn pípù yẹn nìyẹn ò ṣe ti ń lọ ni. Kájídà bọ̀dá Rashidi kájí. Èèyàn kúnlé mi tẹ̀sán kò wò ṣe. Síkírù Síkírù kékeré. Ọmọ mi ni láti kékeré ẹni ẹ̀sìn ké o. Ọmọ tí jẹ́jẹ́ sí yàrá wádé mi. Bọ́ládé ò ti ṣòjóró lẹ́nu, ó dẹ̀ ń dùn mí. Òfin ibi tọ́wọ́ wà àwọn mi. Ìwọ gangan ṣé kò ní dùn ẹ́? Síkírù o, Síkírù bóyá kàfílàtù Bọ́láńlé gbéra nílẹ̀ wájú. Irish lọmọ ẹ̀gbọ́n mu yìí sì máa jó, ta ló sọ pé kò sówó? Original ọmọ sábó gbàgùrà ọmọ gbàgùrà original wo ná mi lówó lọ́wọ́. Ìjọ́díjọ́ àwọn Bọ́ládé o, ìjọ́díjọ́ àwọn Bọ́ládé. Ó yá Musa fi wò.
Ọmọ tí Kándoso ọmọ Bọ́ládé. Ẹ̀wọ̀n Mushafiu mi o. Ìṣọ̀run Muiz tó ń bẹ ní Canada o. Èèyàn Saidi ọmọjúláfẹ́ ní ọ̀rẹ́ òdenu. Èèyàn Matec ẹ̀gbọ́n Clever Beast. Clever Beast mi o. Àpọ́nkọ́ wágàn ńkọ́ dìlọ́ ńkọ́ èèyàn dókítà tó sì ń tèmi. Ọmọ tí jẹ́jẹ́ sí ọmọ Bọ́ládé. Ta ló bá mi rí Bọ́ládé o?
Ta ló bá mi rí Bọ́ládé?
Ó yá Mushafiu Bọ́lá àpọ́n o tí ó láyà ńlé. Irọ́ ló ń pa àpọ́n tí láyà. Èèyàn wọ́n lábí mi yóò mo ṣe mo dúpẹ́. Abilẹ́jọ́rú mi àjẹ́ o. Aṣíwájú àjẹ́ gbogbo ìgbè yìí. Àpọ́n náwó Bọ́ládé. Ó tún náwó mú ìsí lọ́wọ́lọ́wọ́. Ọmọ Mẹ́síkò dà. Usman níbo ọmọ Canada Usman mi ń kọ́. Bàbá Farida ó ń jó lọ́wọ́. Bàbá Farida ó ń jó lọ́wọ́. Bàbá Farida ó ń jó lọ́wọ́. Bàbá Farida mi ń kọ́. Ọmọ Káyọ̀dé mi yóò ń jó. Dìlà owó ná mi lówó. Ẹ wo dìlà owó ná mi lówó. Ojú la fẹ́ ní ọ̀rẹ́ òde nu. Ọmọ ojú la fẹ́ ní ọ̀rẹ́ òde nu o. Àwọn ọmọ aláwọ̀ ṣẹ́fíù gangan rè àwọn ọmọ tí mo kó. Ọmọ ojú la fẹ́ ní ọ̀rẹ́ òde nu. Bàbá ẹ̀ èèyàn mi ní, ìyá ẹ̀ èèyàn mi ní, ẹbí ẹ̀ èèyàn mi ní. Bàbá onírùngbọ̀n funfun ọmọ wọn lókè ẹ̀fọn. Ọmọ ojú la fẹ́ ní bàbá onítìpà. Àwọn ọmọ mi tí mò ń kó jẹ́ nìsẹ́yìn. Ojoojúmọ́ làlùbáríkà ń wọṣẹ́ wọn. Muisi bàbá Muyi. Muisi bàbá Muyi. Muisi. Muisi bàbá Muisi. Èèyàn ti káńdóso owó bàbá Ráfíà. Bàbá Fàrídà o, orí bàbá Fàrídà ń jayé. Ó ń gbàdúrà gidi. She's a miracle, miraculous. Ọmọdé yìí miracle, miracle, miracle baby o, sweetie kan baby, miracle,
Sweetie come baby.
miracle,
Sweetie come baby.
miracle,
Sweetie come baby.
miracle, miracle. Bọ́láńlé bèbí. Abọ́láńlé. Ẹ wá wáyé tí bàbá Fárídà ń jẹ́. Ojúlẹ́fẹ́ ni wáyé tí bàbá Fárídà ń jẹ́. Ọ̀bọ̀kún oníyẹ̀rì tó ṣá prapraprapraprapra tó mọ́ tó tó mírèkù mi. Bọ́ládé ṣóńgbóhùn bàbá oko.
Ẹ máa wà àbúrò mi Bọ́ládé, ọmọ mi Bọ́ládé, owó Kàmpálà, ọmọ Bọ́ládé. Ọ̀tá ọmọ yìí tó kàn ọ̀nà ṣe ń bínú. Wọn ò mọ̀ pẹ́rù wa lè ṣoríire. Àwa tó ń pè lólẹ́rìí ní jọ́jọ́ sí.
Àti dúpẹ́ Ọlọ́run kò lè sí wa lójú.
Àwọn ọmọ tí wọ́n tọrọ pàdírú dìgbà ní jọ́jọ́ sí. Wọn ò kúkú tó wa lọ. Ta ló bá mi rí Bọ́ládé ooo?
Ta ló bá mi rí Bọ́ládé?
Kúnlé Bọ́ládé tí mò ń sọ o. Kò láfiwé lábẹ́ òkúta o. Yé kò kúrú kò gùn jù o. Ó mọdúrétì yóò bá ṣọ̀rẹ́. Èèyàn iṣẹ́ ọ̀run ti jẹ́ mú ìsì ọmọ Bọ́ládé. Èèyàn wàhábù mi wàhábù ń kọ́ ó ń bẹ ní Canada. Àwọn méjèèjì wọ́n ń bẹ ní Canada. Usman ó ń bẹ ní Canada. Wahab ó ń bẹ ní Canada. Lọ́dún tó kọjá lọ àwọn pẹ̀lú Wahab o. Bàbá mi àjọjàyé orí ni ṣìṣe mi rẹ́kù ojú làfẹ́ ni ọ̀rẹ́ òdenu pátákó ẹṣin kì í jẹ́ ṣin oníjọ́ ìrù ẹṣin kì í wé mẹ́ṣin lọ́rùn ìyá ẹni àti bàbá ẹni kì í jójú ó ti ní. Ayé tí bàbá ẹ ò jẹ ọmọ Bọ́ládé wá jẹ́ jù bẹ́ẹ̀ lọ Ọlọ́run má ipa màmá ẹ o. Ìyá Sàbúrì, ìyá Sàyídì, ìyá Bẹ́jì, Ọlọ́run má pa màmá Mọ́nsúra ọmọ Àlìmí o, Àlìmú ọmọ tí gègé sí bàbá Rábíà ọmọ ojú làfẹ́ ní gbogbo òkè ẹ̀fọ̀n bí bá pè é lọ́mọ dápà kò burú ìgúnnu kọ́ ni wọ́n ń ṣe lókè ẹ̀fọ̀n ọmọ ojú làfẹ́ ní ọ̀rẹ́ òde nù wò ojú làfẹ́ ní ọ̀rẹ́ òde nù òjèjì sí ojú làfẹ́ ní. Ó yá ọmọ ojú làfẹ́ ní màá ló náwó. Ọ̀rẹ́ òde nù ó Alakọ Saheed alákàn alákànṣe kó ṣẹpẹ. Aláṣẹ láòṣe òtẹ́lì Saheed ojúlàfẹ́ ní ọmọ bàbá Ráfíà. Àwọn ọmọ mi tí mò ń kó jẹ́ nìsẹ́yìn o, mo bẹ̀ lọ́hùn. Ẹ má tọ̀nà sọ́ọ̀tì ọmọ mi, ọmọ mi ò fẹ́ ná. Ẹ má tọ̀nà sọ́ọ̀tì Saheed, Saheed ò fẹ́ ná. Gbogbo ṣáná wọlé, ńṣe ló fowó jóná. Ọmọ ojú làfẹ́ ni ọ̀rẹ́ òdenu kanáwó kò gbowó tán. Ilẹ̀ ọmọ ojú làfẹ́ ni ọ̀rẹ́ òdenu kanáwó kò gbowó tán. Àbúrò táwa ojú làfẹ́ ni ọmọ táwa, ọmọ táwa ojú làfẹ́ ni àbúrò kọ́ ọmọ táwa nìkúnlé àbúrò táwa Júdà ojú làfẹ́ ni ọmọ alájà ojú làfẹ́ ni ojú làfẹ́ ni ọ̀rẹ́ òdenu o. Ẹ jẹ́ ká jayé bí wọ́n ṣe ń jayé. Bí Bọ́ládé bá lówó lọ́wọ́ o, àjàyé bí ọlọ́ba wà jayé. Bí Bọ́ládé lówó lọ́wọ́ o.
Àjàyè bí ọlọ́ba àjàyè.
Bàbá Fárídà Èyí pọ̀pọ̀. Bàbá Farida tù mí náwó. Ẹ̀gbọ́n mu yìí sí mi. Ọmọ ya súná lọ́dẹ́dá. Ọlọ́mọ ìpa màmá mi fún mi ìyá súná lẹ́gbẹ́dá. Ẹ̀mí ẹ̀ àgùn rẹpẹtẹ ìyá súná gbogbo Ọ̀dẹ́dá. Mírèkù ń jó ta ló sọ pé kò sí ijó. Ìyanu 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 ẹlùlù tó dùn fún mírèkù. Èèyàn bọ́lá lé bèbí àbọ́lì bèbí bọ́lábọ́lá. Èèyàn bọ́lá lé bèbí àbọ́lì bèbí bọ́lábọ́lá. Èèyàn mú ṣàfihàn mi bọ́ládé. Èèyàn làwọn ṣàfihàn mi bọ́ládé. Èèyàn bàbá Fàrídà tó náwó. Àbúrò Mùísì ẹ̀gbọ́n Mùísì ń náwó. Mùísì bàbá Mùísì. Ẹ tọ́jú sọ́ni àgàgà o gbogbo lọ́nà bámbám. Alẹ́ nìkan alẹ́ gbogbo lọ́dọ̀ òun kan máa tó wálé èèyàn sọ ní ọ̀gáàgà àgàgà Sunday ń kọ́ gbogbo wọn lè yan Bọ́ládé gbogbo wọn lè yan ìbọn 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 èèyàn Bọ́ládé mi ìbọn èèyàn tàlàwọ́ olórin ọba ẹ̀gbọ́n míkí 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 ó ṣe míkí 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 míkí. Ọmọ Ládọjà ń kọ́ gbogbo Manchester bámúbámú ẹ̀bá kọ́mọ Ládọjà ọmọ Ládọjà mi ń kọ́ ẹ jẹ́ ká dọ́sọ̀ wà láwádé tèmi Ládọjà sọ́sọ́ bí owó ẹ kọ́ ọmọ Ládọjà o.
Ẹ̀kọ́ ọmọ Ládọjà.
Èèyàn Ibro King sọ́ọ̀nì náà wo Ibro King odidi ni ó fún mi torí Ibro. Ibrahim fẹ́ di ìra Ibro ìtòkùmẹ̀rẹ̀kẹ̀ ọjà Ibro ibi yọ̀hún tó bá Ọlọ́run bá mi kẹ́ Bọ́ládé ní kí n ṣá máa ṣàdúrà fún Ibro King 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 bàbá Farida ń náwó ta ló sọ pé kò sówó owó wà lọ́dọ̀ wọn tèmi ṣẹ̀fíù mi ké. Bàbá Farida mi ń jó ẹ̀jẹ̀ jẹ́jẹ́ sí mi owó bàbá Ráfíà. Síkírù mi náwó Síkírù wà bínú wáyé ìṣáná jẹ́ lílì mi o Ábìdí olórí ọmọ rẹ̀ ìṣáná. Owó dé ẹ̀mí pín
Kò ní dé bẹ́ẹ̀.
ọ̀nà rẹ̀ bù Síkírù Adéṣínà ẹ̀bùdé wa. Ìṣáná jẹ́ lílì.
Ìṣáná jẹ́ lílì.
Ìṣáná jẹ́ lílì.
Ìṣáná jẹ́ lílì.
Wọ́n bínú orí ni.
Ìṣáná jẹ́ lílì.
Ẹ̀gàn pẹ̀kọ́ yìí máa dùn.
Ìṣáná jẹ́ lílì.
Ábìdí ni mi o ìṣáná. Ábìdí ni mi o ìṣáná.
Bí n pẹ́ bèbí náà o. Ẹni bá fẹ́ràn ẹni. Ẹ wo Jẹ̀lílì lẹ́nìí lánàá ó ti wá lé mi, ó wá ṣe mí lóore. Ńlá ló ń gbé wa. Ó ṣe mo dúpẹ́. Àgbà ìwà lọ́jà kò rí ọmọ tuntun gbọ́ ọ̀rẹ́ mi ẹ̀ sì ké o. Ṣé kí nìyẹn fún mi? Márùn ni ó bá ń fún. Ṣé kí nìyẹn fún mi? Márùn ni ó bá ń fún. Ṣé kí nìyẹn fún mi? Ẹ̀ sì ké o. Ṣé kí nìyẹn fún mi? Ẹ̀ sì ké. Ṣé kí nìyẹn fún mi? Ẹ̀ sì ké. Pálípálí lówó mi kàfílà tù bọ́lá ńlẹ̀. Ẹ pálípálí lówó mi tí bá ti rọ́mọ Dublin. Irish lọmọ Mama Faruku mọ̀dà límọ̀. Mama Faruku Mama Limọ̀. Mama Faruku Mama Limọ̀. Àyàdé gbẹ̀gà. Ta ló sọ pé kò sówó? Aya Ṣẹ̀fíù. Àyàdé gbẹ̀gà aya owó òdùrú ìyàwó Mẹ́múdù. Ó fẹ́ Mẹ́múdù mọ́. Mọ̀dàtà límọ̀ tù mí jó ta ló sọ pé kò sí jó. Fọwọ́ lẹ́rán kò máa wòye. Gbogbo Dublin connection. Ọmọge Bọ́lá ńlẹ̀ èèyàn rúkàyà tù sùìtì àrùkìṣà kí ló dé. Èèyàn rúkàyà tù sùìtì àrùkìṣà kí ló dé. Ọmọ Bọ́lá ńlẹ̀ o. Ṣẹ̀fíù ń náwó. Ọmọ Àdìsá tó dolóògbé ń jọ sí. Ijó yẹn dà, ijó yẹn dà o. Ijó yẹn dà, ijó yẹn dà. Múndíá ẹ̀mí àbọ̀ ẹ wá fi jó dárayá. Kàfílà tó. Owó ìdí mẹ́rin. Ó kù mẹ́fà kó pé. Àyàkúnlé tẹ̀sàkó. Mídíà ẹ̀mí àbọ̀ ẹ wá fi jó dárayá. Kí ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀, kò séwu rárá. Ẹ bá mi yàn fẹ́ yàwó wa Adélébọ̀ kí ẹ béèrè lọ́wọ́ ẹ̀, kí ẹ béèrè dáadáa ni. Bóyá ó ti lọ́kọ lọ́wọ́, kúnlé bóyá kò dẹ̀ lọ́kọ lọ́wọ́. Bó bá sọ pé òun ò lọ́kọ lọ́wọ́, ohun tó fọ sábàbí ni kí ẹ béèrè, kí ẹ béèrè dá. Obìnrin àlè mẹ́fà, àlè mẹ́fà wọn ò mọ́ra wọn. Àlàwọ̀ adé mi bàbá ráfíà.
Bàbá Ráfíà ọmọdékúnlé, ijó yẹn dá, ijó yẹn dá. Obìnrin yàlè mẹ́fà, àlè mẹ́fà wọn ò mọ́ra wọn. Ṣẹ́ríyàwó tí ìṣúọ̀jù ó fọ́ ìlú ẹgbára. Ó ń pẹ́ sí ìkárè ìṣáná rè búrẹ́dì rè ẹ̀wọ̀n bá mi rà kúnlé. Àsálàmì gbó kékeré bí obì ẹ̀rọ bì mí yẹn. Ẹ̀yin obìnrin bẹ́ẹ̀ ò bá sinmi àti ké.
Àwa náà ò ní.
Kúnlé o, Àjàní ọ̀rẹ́ mi. Kúnlé o, jẹ́ ká bọ̀. Kúnlé o, Àjàní ọ̀rẹ́ mi. Ọba rúkúrúkú barúkú ọkọ̀ bọ́lá lé. Ọkọ̀ bọ́lá ní Dublin ìjẹba káwọn kúnlé. Túraká bọ́lá lè rẹ̀ ní ayọ̀. Ó máa ní sí ọ̀rọ̀ ìdààmú láyé ẹ̀. Àfikọ́ orúkọ ẹ̀sìn ìwé àṣeyege dúró kọrin ẹ̀rín ayọ̀. Ọ̀làjọ́ ọmọge bọ́lá. Do, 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 do. Àmì àtúbọ̀lá lé. Ọmọge bọ́lá bọ́lá. Bọ́lá lé. Lóde rẹ̀ mọ́. Princess ọmọọba lóde rẹ̀ mọ́. Bọ́lá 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 bọ́lá. Bọ́lá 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 bọ́lá. Rúkàyà tún ṣó ẹ̀mí mọ́ jó. Ọ̀rẹ́ Kàmílà tún mi láti kékeré. Ẹ̀sìn kẹ́hìnwé kòrò olórí oko náà. Wàá lọ rẹ̀ ẹ̀kú ọ, wà ní sínétọ̀ wa lọ. Tóbi tọ́jú ilé, àbí kó má gòkè sí. Ó tọ́jú ilé, àbí kó má gòkè sí. Mo pè é lọ́wọ́ kan ló bá jẹ́. Ó máa lọ bẹ́ẹ̀ bàbá onísímẹ́ǹtì. Òkèlè dẹrẹ tó mi. Èmi gan náwó kúnlé. Gbogbo owó tẹ́ ẹ bá pa epo fún mi. Kí ló dé? Bóyá Kàmílà tún ìtura ọ̀ká. Ọ̀rọ̀ àlùjọ ẹ̀dá àlù fún bàbá àlìmọ́. Àlù fún bàbá àlìmọ́. Ọmọdé bọ́lá. Yorùbá yàrá yàrá. Ọmọdé bọ́lá lé. Irish lọmọ yẹn o. Olúwa, ọwọ́ bí wọ́n ṣe tiraka. Olúwa, ọwọ́ bí wọ́n ṣe tiraka. Ọmọdé bọ́lá lé. Kàmílà ọ̀lẹ́.
Ṣàkírù ní ìmọ̀jọ́. Latifatu ní Kásílà